Pípè tí àwọn kan ń pè fún ìjọba fìdíhẹ lórílẹ̀‐èdè yìí kò bá òfin ilẹ̀ wa mu, bẹ́ẹ̀ ni kò sì ṣe àpọ́nlé fún ìjọba àwa-arawa. Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, Ọba Lékan Balógun Àlí Òkúnmádé kejì, ó ti jẹ́ kó di mímọ̀ pé pípè tí àwọn olóṣèlú kan ń pè wípé kí wọ́n gbé ìjọba fìdíhẹ lélẹ̀, kí wọ́n sì wọ́gi lé ètò ìdìbò eléyìí tí ó wáyé ní ọjọ́ 25 oṣù kejì ọdún tí a wà nù rẹ̀ yìí kò bá òfin mu ní eléyìí tó sì ta àbùkù ìṣèjọba àwa ara wa ní orílẹ̀-èdè yìí. Ó ṣàlàyé pé látìgbà tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti wọlé ní àwọn kan ti ń pè fún ìjọba fìdíhẹ látàrí pé kinní ọ̀hún kò ṣègbè sọ́dọ̀ wọn. Ó ní ìjọba àti ètò ìdìbò eléyìí tí ó lọ ní ìrọ̀wọ́ ìrọsẹ̀ tí kò ní kọ́nu kọ́hàn nínú ní àwọn kan ń pè fún pé kí wọ́n wọ́gi lé. Ó ní eléyìí kò bá òfin ilẹ̀ wa mu, àti wípé kí àwọn tó ń gbèrò irú nǹkan bẹ́ẹ̀ kí wọ́n lọ jáwọ́ ní kíákíá. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom.